Orí àwọn tá a bá ń lo Android, a máa lọ sí Play Store. Àwọn tá a bá ń lo iPhone, a lọ sí App Store. Àwọn tá a bá ní laptop wa náà, ẹ jẹ́ ká search fún MetaTrader. MetaTrader 5 ni a máa download. So ẹ jẹ́ kí n record class. And tá a bá ti wọnú class, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ wa, ẹ jẹ́ ká máa béèrè pé ṣé a ti bá yín record class yín? Ẹ jẹ́ ká máa béèrè tá a bá ti wọnú class. First thing nìyẹn sà, ẹ béèrè pé ẹ sà, ẹ jọ̀ọ́, ṣé a ti ń record class yìí now?
Olùkọ́, ẹ̀jẹ̀ fẹ́ bá record class wa.
Ẹ ṣe, mo ti ń record ẹ̀, so ẹ lè mute mic yín bẹ́ẹ̀. Now ẹ máa download the MetaTrader 5 òun ni ẹ máa download. So tẹ bá lọ sí website yẹn, ẹ máa rí bí MetaTrader 4, but 5 ni a máa lò because ó rọrùn fún wa láti lo 5. Old version ní 4, kò sí bóyá ẹ lè lò ó, ṣùgbọ́n 5 yẹn ó rọrùn láti lò. So ẹ̀yin tẹ́ bá ní laptop, ẹ download MetaTrader 5, ẹ lọ sí metatrader5.com. So now metatrader5.com, metatrader5.com. So àwọn tó wà nínú community wa, a send trade kan sí wọn ní orí BTC. Trade yẹn sì wà ní profit. So now àwa tá ẹ̀ṣẹ̀ wọlé, a lè má ti máa trade tàbá àtàbà tí sí nínú community yẹn, a lè má ti máa trade. So àwa tá bá fẹ́ trade, first thing tá máa kọ́ ṣe ni pé a ní láti kọ́kọ́ lọ ṣe kí ni? A ní láti kọ́kọ́ lọ get MetaTrader wa, cause MetaTrader yẹn ni a máa lò láti trade. Ẹ mo sọ fún wa last time, mo ní pé MetaTrader yẹn, oríṣiríṣi order ni a ní. Now MetaTrader tẹ máa lò, MetaTrader, yẹ kí n kọ́ sí ibi sọ̀rọ̀ àkàlẹ̀ mo bá ṣe máa spell ẹ̀ fún àwọn tó jẹ́ pé tí mo spelling yẹn, MetaTrader5.com. Ẹ yẹ kí n ṣe kó tóbi ká lè rí. So ó ní MetaTrader 5. Tẹ bá lè tẹ orúkọ yìí sí Google tàbí tẹ bá lè tẹ sí orí Android yín tàbí iPhone yín ní orí Play Store. Ẹ̀yin tẹ bá ń lo Android, Play Store lẹ ti máa ń download, tàbí kẹ́ lọ sí Google, but my advice ni kẹ́ download ẹ̀ ní orí Play Store. Ẹ̀yin tẹ bá ń lo iPhone tàbí iPad Apple, ẹ lọ sí App Store. Tẹ bá ti download ẹ̀, ẹ̀ install ẹ̀. Náà tẹ bá ti download ẹ̀, bá ti install ẹ̀ tán, náà kò tí parí síbẹ̀, ẹ ní láti create account yín. Now ní last class, mo ní mo máa send link kan sí wa ká lè lọ fi lo fídíò bí a ṣe máa download MetaTrader. Kò sí àwa tó jẹ́ pé a sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jọ̀ọ́, yẹ ká máa béèrè àwọn information tí ó bá ṣe pàtàkì ní ọwọ́ wa. Yẹ ká máa béèrè àwọn information tá a bá sọ fún wa pé máa fún wa, tàbí tá a bá ní béèrè, ká máa béèrè ìbéèrè. So àwa mélòó la download MetaTrader 5 tàbí tá a ti ní MetaTrader 5 sórí laptop wa tàbí orí phone wa? Àwa mélòó la ti ní? Àwa mélòó la ti ní MetaTrader?
Èmi ní MetaTrader 5 tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ Ẹ ti ní account.
Ti ní account mi.
Mo ní MetaTrader 5.
Ok, Mr. Hassan, Mr. Hassan, ṣé náà ti ní MetaTrader 5?
Yes sir, mo ní MetaTrader 5.
Ẹ̀hẹ̀, inú mi dùn pé gbogbo àti lọ ní MetaTrader 5. Now tẹ bá wo MetaTrader 5 yẹn, máa rí pé a ní oríṣiríṣi order. Now oníkan tá ń pè ní market order. Mo sọ fún wa ní last time pé a ní kan tá ń pè ní market order. Tàbá nìkan jẹ́ market order, market order ni pé ó wù wá láti rà ní oye tí wọ́n ń ta ọjà yẹn tàbí ó wù wá láti tà ní oye tí wọ́n ń ta ọjà yẹn. Ìyẹn ni market order. Ìyẹn ni market order. Now a ti sọ̀rọ̀ nípa market order ní kíláàsì tí ó kọjá, mo ṣàlàyé market order fún wa. Now eléyìí tó wá tẹ̀lé ni pé a ní pending order. Pending order yìí ń sọ fún wa pé ó wù wá kí a rà ní oye pàtó ní ọjọ́, oye tó wù wá kí a rà ní ọjọ́ iwájú. Bóyá fún àpẹẹrẹ, wọ́n ń ta ọjà ní oye tí ò tẹ́ wa lọ́rùn, a lè set a pending order. Now pending order yìí, ó pín sí oríṣiríṣi nínú ọjà. Now number one, a ní nǹkan tá ń pè ní buy limit. Tá bá nìkan jẹ́ buy limit, buy limit yẹn sọ fún wa pé a fẹ́ rà ní, ẹ kí n kọ síbí iná. Now buy limit yìí, ó ń sọ fún àpẹẹrẹ, ká sọ wípé bóyá wọ́n ń ta ọjà ní $500. A ní máa sọ nípa náírà, mo ti sọ fún wa ní last class. Now wọ́n ń tajà ní $500. Àwa wò pé $500 ti kéré jù, àwa wò pé ó yẹ ká lè ra níbi 400.
Now, order tá a máa set ní buy limit. Yẹn túmọ̀ sí pé tí ọjà bá ti wá sísàlẹ̀ sí 400, ẹ ká rà ní 400. Eléyìí tá a máa fi rà ní 500, ẹ ká rà ní 400. Ìyẹn ní buy limit. Náà ẹ ká sọ pé bóyá a fẹ́ sell, a tún ní sell limit náà. Sell limit, a ní sell limit náà. Sell limit, sell limit. Now, sell limit ń sọ fún wa pé, fún àpẹẹrẹ, ẹ ká sọ wípé wọ́n ń ta ọjà ní 500, right? Àwa wò pé 500 yìí, a fẹ́ tà ní 500, a fẹ́ tà ní iye tó wọ́n ju 500 lọ. Now, a lè set sell limit ká tajà níbi $600. So tọ́jà bá ti lọ $600, a lè sell ẹ̀ ní $600 ká lè jẹ èrè tó pọ̀. Náà ẹ ká wo ìyàtọ̀ tó wà láàrin ẹ̀. Now, buy limit sọ fún wa pé eléyìí tá a fi máa rà ní ìrà ọ̀wọ́n ní 500, a fẹ́ rà ní iye tó cheap ní 400. Ìyẹn ní buy limit. Now, sell limit sọ fún wa pé eléyìí tá a fi máa tà ní oye tí ó kéré ní 500, a fẹ́ tà ní oye tó ó pọ̀ ju 500 lọ. So ìtumọ̀ sell limit nìyẹn. Ṣẹ̀rí báyìí? Now, ṣé eléyìí ṣó yé wa kí ló mo tẹ̀síwájú? Ṣó yé wa?
Bẹ́ẹ̀ ni, ó yé wa.
Ẹ̀hẹ̀. Now, a tún lè ní, ṣó yé wa? Àwa tá a bá wọlé for the first time, ẹ mute mic wa. Now, a tún ní nǹkan tá à ń pè ní stop orders. Stop orders yẹn sọ fún wa wípé, fún àpẹẹrẹ, a lè ní buy stop, buy stop, buy stop. Now, tá bá nìkan jẹ́ buy stop, màá ṣàlàyé ẹ̀ fún wa. Buy stop náà, ẹ ká sọ pé bóyá, fún àpẹẹrẹ, wọ́n ń ta ọjà ní $500, right? Wọ́n ń tajà ní $500. A wá wò pé $500 tí wọ́n ń ta ọjà yìí, a nígbàgbọ́ wípé ọjà yìí lè lọ sí òkè sí, bóyá ó lè wọ́n sí. Ṣùgbọ́n tó bá lọ síbi 600, á wù èmi kémi rà ní 600 instead ni máa fi rà níbi 500. Ìyẹn ni buy stop. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà yẹn bá ti lọ sí òkè tó gbéra lọ sí 600, àwa ṣẹ̀ṣẹ̀ fẹ́ rà á. Instead tó yẹ ká rà ní 500, a fẹ́ rà ní iye tó wọ́n ju 500 lọ. Ìyẹn ni buy stop. Náà, tẹ́ bá rántí, ẹ máa rántí pé buy limit ń tiẹ̀, ó sọ fún wa pé a fẹ́ rà ní iye tó kéré sí 500, right? Bí 400. But buy stop, òun fẹ́ rà ní iye tó wọ́n ju oye tí wọ́n ń tọjà yẹn lọ. Now, tẹ́ bá wo 500 tó wà níbí, 500 tó wà níbí ní market order, 500 tó wà níbí ní market order, right? Oye tí wọ́n ń tọjà ní $500. Now, a fẹ́ rajà yẹn ní $500 torí pé a nígbàgbọ́ pé bóyá ọjà yìí, bóyá ó lè lọ síwájú. Now, a wá wò pé instead a máa fi rà ní 500, a fẹ́ kó wọ́n lọ sí 600 ká tó rà á. But tó bá yẹ pé buy limit la fẹ́ lò, a máa rà ní oye tó kéré sí 500 lọ. But tó bá yẹ pé buy stop ní, ìyẹn túmọ̀ sí pé a máa fẹ́ rà ní oye tí ó wọ́n. Ṣóyé wa? Now, tá bá ń wo sell stop náà, ẹ ká wo sell stop. Tá bá nìkan jẹ́ sell stop, sell pẹ̀lú stop, kí ni ìtumọ̀ ẹ̀? Fún àpẹẹrẹ, tá bá fẹ́ sell kan, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé ní ẹ̀kan náà, ẹ ká sọ pé bóyá wọ́n ta ọjà ní 500, market price ní $500, oye tí wọ́n ta ọjà nìyẹn. Now, ẹ kì í divide ilé ẹ̀hẹ́n. Now, 500 ni wọ́n ta ọjà, right? Now, àwa wò pé $500 yìí, mi ò tí fẹ́ ta ọjà mi. Tí ọjà bá ti dé $400 ni mi fẹ́ bẹ̀rẹ̀ sí máa ta ọjà. Ìyẹn túmọ̀ sí pé a fẹ́ tà ní iye tó cheap ju 500 lọ. Ìyẹn túmọ̀ sí pé a fẹ́ tà níbi 400. Ìyẹn ni sell stop. Sell stop ìyẹn túmọ̀ sí pé market price yìí ní $500, but kò wù wá ká tà ní $500 ní market price, but à ń wò pé tọ́jà bá lè lọ sí ìsàlẹ̀ tó kéré sí $500, ìyẹn market price, then a fẹ́ tà ní iye tó kéré ju $500. So sell stop ni a máa lò. Now, tẹ́ bá rántí eléyìí tí mo sọ nípa sell limit lẹ́ẹ̀kan, sọ fún wa pé a máa ń fi sell limit tà ní iye tó pọ̀ ju market order ni. Now, sell limit sọ fún wa pé tá bá fẹ́ ta ọjà ẹ báyìí, tá fẹ́ lo sell limit, a fẹ́ tà ní iye tó wọ́n ju market price, so that ká lè jẹ èrè tó pọ̀. Yẹn sell limit. Ìyẹn túmọ̀ sí pé a lè máa wá ká tà níbi 600. But tá bá fẹ́ lo sell stop, sell stop a máa lò láti tà ní iye tó kéré sí oye tí wọ́n tajà yẹn nínú ní tó ń tajà yẹn lọ́wọ́lọ́wọ́. Tó máa tajà ní 500, a fẹ́ lo sell stop láti tà ní oye tó kéré sí market price. Bẹ́ẹ̀ náà ni buy stop náà. Tí wọ́n bá ń tajà ní Tá bá fẹ́ rajà ní 500, a wò pé irọ́, a fẹ́ rà ní iye tó wọ́n ju 500. So ìyàtọ̀ tó wà láàrin buy stop àti sell stop nìyẹn. So ṣé buy stop and sell stop, ṣé ó yé wa?
Yeah, ẹ jọ̀ọ́, mo ní question.
Ẹ béèrè question yín.
Nípa sell stop yẹn, tí èèyàn bá ta ọjà ní oye tó kéré sí oye tí wọ́n ń tà ní market, kí ni benefit ẹ̀, kí ni profit ẹ̀?
Alright, now mo like ìbéèrè tẹ béèrè yẹn. Now, ó ní nǹkan tá à ń pè ní speculation. Fún àpẹẹrẹ, tá a bá ń speculate, a fẹ́ sọ ibi tí ọjà fẹ́ máa lọ ni. Fún àpẹẹrẹ, tí wọ́n máa tajà ní 500, tẹ bá speculate tàbí tẹ bá predict pé ọjà yìí ó máa wá sí ìsàlẹ̀ sí 400. Now, tẹ wò pé ibi lọjà yìí wà tán ti ń tà ní market price. Now, ẹ wá predict pé ọjà yìí ò kò ní lọ sókè, ó máa wá sí ìsàlẹ̀ sí 400. Now, tẹ wá sell ẹ̀ ní 500. Tí ọjà yìí bá wá sí ìsàlẹ̀ ní 400, profit ẹ máa make ní difference tó wà láàrin 400 àti 500, which will be minus, torí tí ó bá ṣe ń lọ ìsàlẹ̀, a máa minus sí, which is $100. Now, ní spec ní kẹ́ mo sọ ní last time, mo ní pé tí a bá ń ṣe forex trading, a ra paper dollar, a dẹ̀ ra paper naira, because tá a bá ra paper dollar, tí dọ́là bá wọ́n lọ sókè, ibẹ̀ láti máa jèrè, ṣe mọ̀? But tí dọ́là bá ń wá sísàlẹ̀, a ní jèrè. Now, máa sọ fún wa ní pé trading tí à ń ṣe, forex trading tí à ń ṣe, àwa ò ní ra paper dollar tàbí paper naira. Àwa fẹ́ jẹ àǹfààní exchange rate tó ń lọ sí òkè tàbí tó ń bọ̀ nísàlẹ̀. Ní last class ẹ̀ tẹ́ bá rántí, mo sọ fún yín pé exchange rate láti máa make owó. Ìyàtọ̀ tó wà ní àárín oye tí ẹ rà tàbí oye tí ẹ tà, òun lẹ́ fi make owó. Now, tí mo sọ fún yín last time, mo ní pé tí àwọn tí ó bá ń ra dọ́là pamọ́, tí dọ́là bá ń lọ sí òkè, ìgbà yẹn ni wọ́n máa ń jèrè, tí inú wọn máa ń dùn. Ṣùgbọ́n tó bá ti ń já wá sísàlẹ̀, inú wọn kì í dùn, torí pé wọ́n rà dání by pé wọ́n mú dọ́là yẹn dání. But àwa tí à ń speculate, exchange rate ni la fẹ́ fi máa make owó. So a fẹ́ gba direction tí ọjà ń lọ. Tí a bá sọ wípé ọjà fẹ́ lọ sí òkè, tó lọ sí òkè, a máa make owó. Tá a bá gbà wípé ọjà ń bọ̀ nísàlẹ̀, tó wá sísàlẹ̀, a máa make owó. Yẹn túmọ̀ sí pé a lè make owó ní ọ̀nà méjì. A ní láti mọ ibo tí ọjà ń lọ. Tá a bá ní pé ọjà wà ní $500, pé ó máa lọ sí 600, tá a wá rà ní 500, tó lọ sí 600, a máa jèrè $100, right? Now, tá a bá tún rí i pé ọjà wà 500, tá a tún ní pé ọjà yìí máa já sí 400, tá a wá sọ pé a fẹ́ tà pé kó já sí 400, tó lọ sí 400, a tún máa jèrè $100. Now, ìyàtọ̀ tó wà láàárín market price àti ibi tí ọjà ń rìn lọ, òun ni èrè tí a máa rí tí a bá gba ibi tí ọjà ń lọ. So ìyẹn túmọ̀ sí pé ọ̀nà méjìlá lè gbà láti rówó. Fún àpẹẹrẹ, ẹ ká sọ wípé ẹ kì í palẹ̀ rẹ, ẹ ká sọ wípé wọ́n ń ta dọ́là lọ́wọ́ ní àárọ̀ yìí báyìí. Mo sì ṣe conversion ní àárọ̀ yìí, 1,507 ni. Ṣùgbọ́n ní àná, tẹ́ bá rántí, $1,498, 1,498 naira per dollar ni. Now, ẹ ká wò ó. Now, àwọn tó ra dọ́là ní àná báyìí, wọ́n ń jèrè. Now, ẹ ká sọ pé dọ́là báyìí ní ọ̀sán yìí, ó wà ní oye tó wà ní. Tẹ́ bá fẹ́ ra dọ́là kan, oye tẹ́ máa ná ní náírà. Ẹ̀yin tẹ́ bá ń wọlé, máa mute mic yín. Now, tẹ́ bá sọ wípé tó bá fi máa da Monday, dọ́là yìí ó máa lọ síbi 1,500, pé ẹ rí i pé dọ́là máa já wá sísàlẹ̀. Now, ní speculation, ní trading, ẹ máa open sell position ni. Tẹ́ bá open sell position níbí, pé sell pé dọ́là máa wá sísàlẹ̀, tẹ́ predict pé dọ́là máa wá sísàlẹ̀. Now, tí dọ́là yẹn bá wá sí ìsàlẹ̀ sí 1,500, kí wá ní ìyàtọ̀ tó wà láàárín ibi tẹ́ ti sell àti ibi tí market wà? Ìyàtọ̀ yẹn ní $7. Yẹn túmọ̀ sí pé ₦7 rather. Yẹn túmọ̀ sí pé ẹ gba ibi tí ọjà yẹn ń lọ, torí pé ẹ sọ pé ó máa wálẹ̀, and then ó wálẹ̀. Fún wọn bá gbà tó fi wálẹ̀ yẹn tí ó wà ní 1,500 yẹn, tẹ́yìn dẹ̀ ti tà ní 1,507 yẹn, ìyàtọ̀ tó wà láàárín ibi tẹ́ ti tà àti ibi tí ọjà wà, ìyẹn ni èrè yín. Ìyẹn túmọ̀ sí pé ẹ ti jẹ ₦7. Now, ẹ ká sọ pé ẹ predict pé ọjà máa wá sí 1,500, ẹ wá ń sell pé ó máa wá sí ìsàlẹ̀. Now, ọjà yẹn wá wá sí ìsàlẹ̀, ọjà yẹn wá lọ sí òkè. Gbàtó wá lọ sí òkè, wá lọ sí ₦1,510.
Ìyẹn túmọ̀ sí pé ibi tẹ́ predict pé ọjà máa lọ, ọjà ò lọ bẹ̀. Ọjà wa lọ sí òkè, ó wá lọ plus, ó wá lọ ní plus 3, ó wá lọ jẹ́ 1,510. Ìyẹn túmọ̀ sí pé ẹ ti pàdánù ₦3 torí pé ẹ gba direction ibi tọ́jà yẹn ń lọ, ẹ predict dáadáa ibi tí direction ọjà yẹn ń lọ. Now, ìgbà tọ́jà yẹn wá lọ sí against yín, that means pé ó ti plus $3. So plus $3 yẹn, ó máa kúrò nínú àkáǹtì nítorí pé ẹ gba ibi tí ọjà ń lọ. But tó wáyé pé ẹ gbà pé ọjà máa wá sí 1,500, tó dẹ̀ wá sí 1,500, tó wá sí ìsàlẹ̀, túmọ̀ sí pé ẹ máa jèrè $7. Ẹ ká sọ pé ọjà yẹn wá dó síbi 1,505, kò dé 1,507, ìyẹn túmọ̀ sí pé ẹ jèrè ₦5. Now, ìyàtọ̀ tó bá wà ní àárín ibi tẹ́ ti wọlé sínú ọjà ní síbi tí ọjà rìn lọ, òun ni profit yín tẹ́ bá gba ibi tí ọjà ń lọ. Náà ẹ ká sọ wípé ìgbà tí ẹ ra ọjà yìí ní 1,507, ẹ wá wò pé ọjà yìí máa gbéra lọ sókè síbi 1,515. Now, ọjà á gbéra lọ sí 1,515, túmọ̀ sí pé ẹ ti jèrè ₦8 torí pé ẹ gba ibi tí ọjà yẹn ń lọ. So ṣé lè ṣóyé wa? Yẹn túmọ̀ sí pé a máa máa predict ibi tí ọjà fẹ́ rìn lọ. Tá a bá ti lè gba ibi tí ọjà ń lọ, à make owó. Tọ́jà yẹn ò bá lọ síbi tá a predict sí, tó lọ ní ọ̀nà míì, a máa pàdánù owó nípasẹ̀ oye ìrìn tí ó bá ti rìn tí a ń pè ní pips. Ṣé lè yé wa báyìí? Ṣé ó yé wa? Tí ò bá yé wa, yẹ ká sọ̀rọ̀.
Ó yé wa, ó sì yé wa lọ báyìí.
Now, ẹ máa wo chart tó wà níbí. Náà ẹ ká sọ wípé chart tó wà níbí báyìí, ó wà ní 1,500. A kàn fi ṣàpẹẹrẹ ni o, 1,500 ni ó wà. Now, ẹ wá wò pé ọjà yìí máa gbéra lọ sí òkè, ó máa gbéra lọ sí 1,550. Now, tọ́jà bá fẹ́ lọ sí òkè, ó máa buy ni. Now, tó bá buy tó ń lọ sí òkè, tẹ́yìn náà buy tó wá lọ sí 1,550, ìyàtọ̀ tó wà ní àárín oye tí wọ́n tán tà fún yín nígbà tí ẹ wọlé síbi tí ó rìn dé, ìyàtọ̀ yẹn ni profit yín. Náà yẹ ká sọ pé ọjà yẹn wá lọ sí òkè, instead ó wá lọ sí ìsàlẹ̀, ó wá lọ sí 1,450. Now, ẹ̀yin jẹ́ ti sọ pé ó máa lọ sí 1,550, kò lọ sí 1,550, instead ó lọ sí 1,450. Now, ìyàtọ̀ tó wà láàárín oye tí ó wà àti ibi tí ẹ ti wọlé, òun ni loss yín. Ìyẹn túmọ̀ sí pé ẹ máa lose 50, torí 50 ni ìyàtọ̀ tó wà láàárín 1,500 àti 1450. But tó bá lọ sí òkè gẹ́gẹ́ bí ẹ ṣe sọ tàbí tẹ́ ẹ ṣe plan, ẹ máa gain torí ó lọ gẹ́gẹ́ bí ẹ ṣe predict ẹ̀. But tó bá lọ against yín, ẹ ní make a profit. Náà ẹ ká sọ wípé ẹ predict pé ní àti 1,500 ọjà yẹn máa lọ sí 1,450, ó wá lọ sí 1,450, yẹn túmọ̀ sí pé ẹ gba ibi tí ọjà yẹn ń lọ, ẹ make it plus 50. Tó bá yẹ pé bí 1,470 ni ó rìn lọ tí ò dé 1,450, yẹn túmọ̀ sí pé ẹ make it ₦30. So direction bí tí ọjà bá ń lọ ni a fẹ́ máa predict right. Tá bá ti predict wrong, à lose owó. Tá bá ti predict right, à make owó. So a lè buy ká jèrè, a tún lè sell ká jèrè. Ṣùgbọ́n àwọn tó ń ra physical cash, physical dollar, physical naira, ọ̀nà kan ni wọ́n lè gbà láti make owó. Ìyẹn túmọ̀ sí pé tó bá ti rà á, tó yẹn bá ń gbé ara sókè, wọ́n máa make owó. Tó bá ti wá tó ń lose value, tó ń bọ̀ nísàlẹ̀, wọ́n máa lose owó. Ṣùgbọ́n àwa tó yẹ pé a ra cash, a ra physical cash, tó yẹ pé exchange rate ẹ̀ ni a ti ń make owó, a ní àǹfààní láti make owó ní ọ̀nà méjì. Tó bá lọ sí òkè, tá bá sọ pé ó máa buy tó dẹ̀ lọ sí òkè, à make owó. Tá bá tún rí pé ó yẹn tó fẹ́ máa já wá sí ìsàlẹ̀, pé ó máa lose value ẹ̀, tá tún predict pé ó máa lose value ẹ̀, tá predict tó dẹ̀ lọ sí ìsàlẹ̀ bí gẹ́gẹ́ bá ṣe predict, à tún make owó náà. So ìyẹn la ń pè ní speculation, ìyẹn la ń pè ní speculation trading. So bí ó ṣe wà nìyẹn. So àwọn buy limit, sell limit tí mo sọ yìí ni àfi máa wọ entry. Fún àpẹẹrẹ, ká sọ pé tẹ́bẹ́ ṣe ń wo candlestick tó wà níbí báyìí, máa rí pé bíbí ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ọjà. Ẹ ká sọ pé níbí báyìí 1,500 ni wọ́n ń ta ọjà ń bí. Àwa wò pé bí mo ṣe ń wo ọjà yìí, ọjà yìí máa wá síbi 1,400, but ẹ̀ tí sure. Now, tẹ́ ẹ bá tí sure pé ó máa wá sí 1,400, order tẹ́ lè lò ní pé kẹ́ lo àwọn limit orders àti stop orders. Now, tá bá fẹ́ sell bí báyìí, tá wò pé a Àti ìfẹ́ sell bí, but a fẹ́ kí ọjà yẹn kó wá sí ìsàlẹ̀ síbi 1,004. A lo sell stop pé tó bá dé 1,004, kọ́dà kó trigger. But tó wáyé pé a fẹ́ kí ọjà yẹn kó lọ sí òkè, but a ti sure pé ó possible kó dé 1,006, but a fẹ́ kó dé 1,006 ká tó máa rà, a fẹ́ kó dé 1,006 ká tó máa rà, a lo buy stop. Buy stop la máa lò. So a máa lo buy stop láti buy ní oye tó wọ́n ju oye tí wọ́n ń tà lọ. A máa ń lo sell láti tà ní oye tí ó kéré sí market price. A máa ń lo buy láti rà ní oye tó pọ̀ ju market price. A máa ń lo sell stop láti tà ní oye tó kéré sí market price. So ẹ máa kọ sílẹ̀ o. Mo believe pé ẹ ti ń wá class báyìí, tí ń kọ ọ̀kan sílẹ̀. A máa ń lo buy stop láti rà ní oye tó wọ́n ju market price. A máa ń lo sell stop láti tà ní oye tó kéré sí market price. Explanation ẹ̀ nìyẹn. Now, kí wá ní limit orders? Limit orders, a máa ń lò ó láti rà ní oye tó dájú market price. Now, tá a bá ń lo buy limit yẹn, túmọ̀ sí pé tó máa ń tà kan ní 1,500, tá a dẹ̀ wò pé 1,500 yìí ó ti kéré, ó ti pọ̀ jù, a máa lo buy limit láti rà ní oye tí ó kéré sí 1,500. Ṣe rí báyìí pé buy limit á bá yín rà ní oye tó kéré sí oye tí wọ́n ń tà, but buy stop á bá yín rà ní oye tó wọ́n ju oye tí wọ́n ń tà. Ṣe tí ń rí ìyàtọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Now, kí wá ní sell limit? Sell limit, I mean sell limit, yes. Now, tó máa ń ta ọjà ní 1,500, now sell limit á bá yín tà ní oye tó wọ́n ju 1,500 yẹn ní bíi 1,600, but sell stop á bá yín tà ní oye tó kéré sí oye tí wọ́n ń tà nínú ọjà. So explanation àwọn kìíní wọ̀nyí ni. So a tún ní buy stop limit àti sell stop limit, but báyìí àti ní fẹ́ sọ̀rọ̀ nípa yẹn torí àṣẹ kọ́ wa nílé ni kíkan má lọ bá dàrú. Tá a bá ti practicalize eléyìí dáadáa ní orí chart wa ní next class tá a fẹ́ wọ̀, then ẹ máa understand the limit, buy stop limit àti sell stop limit. Now ní next.